Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ má fọ èmi gan sìn. Ẹni tó bá ti bú mi sìn, àlọ yẹ kádàrá ẹ wò, ẹ bá wa wò ṣé lè gbógo wáyé, ṣó sì ní nǹkan díẹ̀ tá lè bù. Ṣùgbọ́n tá a ti rí pé ó gbógo wáyé, àyà dáàkì ẹ̀ àánú ìyá máa lò. Ṣùgbọ́n tá a ti rí pé orí burúkú ló gbáyé bí ẹwà tó fún mi yẹn, ìpè la máa fẹ́ pa àti ègún. Ó ṣe máa rí nìyẹn. Gbogbo àwọn tó subject yìí mẹ́sàn sí public, ẹni kó gba achievement wọn bọ́ta láti ìgbà tó ti ń ṣe. Àwọn tó dáwó fún gan, wọn rí achievement. Wọn dáwó mọ́tò, wọn dáwó ilé, wọn rí gbogbo ẹ̀. Etí lọ́ọ́ fi gbọ́wọ́ wọn ò bá. Ó mà ṣe o, ó mà ṣe o. Wọ́n ní igbó Somalia kò bá ràpátá lára mu. Ó ti lọ fàáfàá o, ó ti lọ fàáfàá o. Eh? Eh? Ah! Nǹkan mà ti bẹ́yìn yọ. Làwọn jókòó síbi, nǹkan mà ti ṣẹlẹ̀ lórí mídíà. Ah! Ẹ̀yẹ sáré lọ wáyà yẹn. Mo ń bọ̀ o, mo máa rí nǹkan kan. Eh? Eh? Eh?
Dr. Kemi for Kemi Talks Media. I'm going to do this video in English and Yoruba, but I don't think the 10 minutes will take it. Ignorance does not excuse stupidity.
Ẹ jọ, nǹkan tá a rí lórí mídíà ni ẹ jẹ́ bá yín play ẹ̀, ẹ jẹ́ bá yín play ẹ̀. A rí lórí mídíà ni o. A rí lórí mídíà ni o. Disclaimer, disclaimer, orí mídíà la ti rí o. Nǹkan tá a bá rí lórí mídíà, ẹ gbọ́dọ̀ sọ pé ká má play ẹ̀ o. Eh? Eh? Ìgboro mà ti dàrú. Ẹ jẹ́ mọ̀ bọ́ o, ẹ̀yin TikTok, ẹ power tap kí lè play ẹ̀ fún yín. Facebook. Ah. Ah, ah. Ah, ah. Ṣé ká máa sáré débẹ̀ yẹn nìyẹn? Mo ń bọ̀ o. Ah. Ah, ah. Ó mà wá ga o.
Dr. Kemi for Kemi Talks Media. I'm going to do this video in English and Yoruba, but I don't think the 10 minutes will take it.
Àwa kọ́ la sọ o.
Ignorance does not excuse stupidity. Okay, when we're ignorant, we become stupid, and it doesn't excuse stupidity. I'm Dr. Kemi Olunloyo, and it's June 7th, 2025, Saturday morning. Iyabo, post tí media personality Manje tó ṣe fún Priscilla, okay, you should have ignored it. Oh, mo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní mo ṣe sọ pé ignorance ò kí ń excuse stupidity. Ṣó ti yẹ? As much as I dislike you for what you have done in my own past, okay, mi ò lè gbàgbé. Ẹ̀ẹ̀mejì ni mo forgive ẹ, but mi ò lè forget because nǹkan tó ṣe nígbà tí Mohbad, plus the fact pé wọ́n fún ẹ lówó to keep me in prison, mi lè gbàgbé yẹn. But ẹ yẹ ká move forward. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń gbọ́ mi, post girl yẹn ṣe, media personality yẹn tó ń gbé lamẹ́ríkà, ó wà very very important. Only 1% of Nigerians know what's going on. So Iyabo Ojo fans, don't come to my comments and talk rubbish. Priscilla fans, don't come to my comments and talk rubbish. Okay? I'm no longer in journalism. I'm just explaining to you what can kill you. Okay? Iyabo, má dá sí, ọmọ ẹ ti marry, ọmọ ẹ ló máa sọ̀rọ̀ fún rẹ̀. You don't come and do mother-in-law and be talking on behalf of your daughter because you're a Nollywood star. Nobody has time for that. Tí ọmọ ẹ Priscilla bá decide pé òun ò ní sọ̀rọ̀, okay, it is best. And for what I've seen, Priscilla has not replied that girl.
Now, Ẹ jẹ́ kí n ka nǹkan tó ní ẹnìkan sọ nílùú Tanzania tó dá wàhálà lẹ̀. Nǹkan tá a rí ni o, àṣẹ social media kìíní o, ṣùgbọ́n àní dárúkọ. Wọ́n ní òwú ìyàgbọ́n, your tantalizer in-law love you. You seem like such a sweet girl. We have welcomed you in our country with loving arms, but Tantalizer is in a fight of life. Sorry, of a lifetime. We are fighting for our rights. We need our people to pay attention to the fight. So we don't need you and Moi Moi, Jumai Moi Moi to distract our people with stupid content that the government wants you guys to post. We are on their furrow and we ain't letting you, sorry, we ain't letting up. So mo ń bọ̀, kí ni ẹ ti rìn ní? Ẹ jẹ́ ń zoom ẹ̀ kó lè tóbi. Ẹ má bínú, ẹ jẹ́ ṣé kí n tó kà fún yín kẹ́ lè má bá mi lọ. Ẹ jẹ́ n tó kà fún yín, ẹ jẹ́ n tó kà láti bí. We need our people to pay attention to the fight, so we don't need you and Juicy to distract our people with stupid content that the government wants you guys to post. We are on their ass and we ain't letting up, so we need you and Juice to sit down for the next 5 months. After the election, you all can continue doing whatever you need to do. Stay relevant and we will not support you. Mo ń bọ̀ o. Please don't make us hate our law. Next week, when you go to London, we need you to keep Juice in the room and no posting stupid shit to distract us from a fight of a lifetime. And while you are at it, tell Juice to tell his bestie, Jepe Jepe, plantain, plantain, to also lay low life for the next 5 months. We know you people won't join our fight since you enjoy the privilege our government is providing you at our expensive, but kindly don't derail our effort. If you need to do kiki, take him to Nigeria and do it there. Again, we love you, our sweet, beautiful girl. So don't take this the wrong way. We adore you. We love Nigerians. Àwọn Tantalizer, wọ́n ní ṣapá ṣupun ṣẹpẹ́ ṣọpọ́n ṣọpọ́n, kárí mi kárí mi tẹgbẹ́ wá sí Tantalizer, wọ́n ní ẹgbẹ́ dúró Nàìjíríà. Wọ́n ní gbogbo ariwo tẹ́ fẹ́ kí all eyes to be on you, all eyes on me when I enter the party, oh eh, all eyes on me, gbogbo attention tẹ̀ ń wá, wọ́n ní ẹ lọ ṣe ní Nàìjíríà. Nàìjíríà ló ti ń ṣorí burúkú, ló ti ń fi látẹ̀ńṣọ̀n. Wọ́n ní ní Tantalizer táwọn wà yìí, ìlú àwọn ń gbóná, àwọn ń jà fún right àwọn. Ẹ̀mọ̀ pé Nàìjíríà ni ò kì í jà fún right wọn, kébi máa pa wọ́n kú báyìí. Wọ́n ṣetán àti gbé ẹrù celebrity sórí. Wọ́n ní ní Tantalizer, àwọn jà fún right àwọn báyìí pé ìdí àwọn ń gbóná, àwọn bá ìjọba àwọn fà á. Àwọn youth dẹ̀rẹ̀ focus táwọn focus lé nìyẹn, kí àwọn ní pọnpọn ṣinṣin, pọnpọn ṣẹṣẹ àti juice àti àmàlà. Wọ́n ní ẹ kó àmàlà yín àti juice kẹ́kọ̀ọ́ lọ sí dúpẹ́ pé fún oṣù 5 àwọn ò fẹ́ rí pọ̀npọ̀n ṣìnṣìn pọ̀pọ̀n ṣẹ̀ṣẹ̀. Àwọn ti fún yín ní time tó, àwọn ti pọ́n yín lé fún oṣù 5, kẹsàn-án agbẹjẹmọ́wọ́, kẹ́ ẹ kó pọ̀pọ̀n ṣìnṣìn yín, pọ̀pọ̀n ṣẹ̀ṣẹ̀ yín, wọ́n ní ẹ kó lọ Nàìjíríà. Àti Tantalizer lọ ti fi ìwé àtẹ̀jẹ̀ jíṣẹ́, ó ti di woro sí woro lórí social media. Mi ìmọ̀ pé social media ti gbóná báyìí. Wọ́n ní àwọn fẹ́ jẹ́ káwọn youth wọn kọ́ focus, torí àwọn fẹ́ tùlú àwọn ṣe bí àwọn Burkina Faso ṣe tùlú wọn ṣe. Àwọn wà lọ́rùn gọ́ọ̀mẹ̀ntì wípé pọ́npọ́n ṣinṣin, pọ́npọ́n ṣẹ̀ṣẹ̀, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Wọ́n ní ẹ kó gbogbo pọ̀npọ̀n ṣinṣin yín, kẹ́ máa gbé lọ Nàìjíríà o, kẹ́ máa gbé wá sí ìlú àwọn. Wọ́n lé ọmọ tó dáa ní àwọn gbádùn ẹ. Nǹkan tá a kà ní o, kẹ́ni kankan má wà fún mi o. Ẹni tó bẹ̀rẹ̀ wà fún mi, ikú ló ń gbaṣọ lọ́rùn ewúrẹ́, ikú ló máa bá mi pa o, ikú àìtọ́jọ́ ló máa mú ẹ̀mí ẹ̀ lọ o. Torí ẹ lè máa gba dídùn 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 lórí media kọ́ máa fún yín ní kíkan. Ẹ ti gba dídùn nìyẹn, ẹ jẹ́ kíkan bọ̀ tó ti wà á. Tantalizer ó ti wà ẹ́ lì jù náà. Pọ̀npọ̀n ṣìṣì mẹ́rin lọ́ọ́ tí ì ṣe. Ẹ jọ o, ẹ jẹ́ ẹ jẹ́ àgbọ̀ ya.
That media personality.
Ẹ jẹ́ àgbọ̀ ya, ẹ jẹ́ ká wá rìn wá nìyá ìkólè yé yín.
Dr. Kemi for Kemi Talks Media. I'm going to do
Nǹkan tí ìyá wa Dr. Kẹ́mi fẹ́ sọ yìí lórí nǹkan tí mo kà sílẹ̀ ni o, pé ẹ kó gbogbo pọ̀npọ̀n ṣinṣin yín òṣì, gbogbo pọ̀npọ̀n ṣàṣà, wọ́n ní ẹ kó lọ ìlú yín.
Ipe Nàìjíríà lẹ ti ń ṣe orí burúkú, kébi máa pa yín, kò kàn yín, kẹ́ ṣáà máa ṣe pepper dem lórí social media pé government òun náà ṣe bá yín tùlù yín ṣe, òun lẹ̀ ṣe níná, òun nìyá ṣe ń jẹ mẹ̀kúnnù, òun ni mẹ̀kúnnù ṣe ń kú sí hospital torí paracetamol. Wọ́n ní Nàìjíríà lẹ ti ń ṣe yẹn, ṣùgbọ́n ẹ má gbede tantalizer. Èmi àmọ̀ pé àwọn tantalizer gan ní sanitizer bẹ́ẹ̀ yẹn, àṣẹ gbọ́n. Ah, tantalizer Nàìjíríà, ẹ pẹ̀lẹ́ o. Ó yá, à ń gbọ́. So ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀jẹ̀ àgbọ́. Wọn làwọn máa sọ ní English àti Yorùbá. Mo ń gbádùn wọn.
Do this video in English and Yoruba, but I don't think the 10 minutes will take it. Ignorance does not excuse stupidity. Okay, when we're ignorant, we become stupid, and it doesn't excuse stupidity.
Okay.
I'm Dr. Kemi Olunloyo, and it's June 7, 2025, Saturday morning.
Ara trend náà ni, ara trend náà ni.
Iyabo, Post tí media personality Manje tó ṣe fún Priscilla, okay, you should have ignored it.
Ah, mi ò mẹ́tọ́ jẹ́ bẹ́ẹ̀ o.
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní mo ṣe sọ pé ignorance ò kí ń excuse stupidity. Ṣó ti yẹ? As much as I dislike you for what you have done in my own past, okay, mi ò lè gbàgbé. Ẹ̀ẹ̀mejì ni mo forgive ẹ, but mi ò lè forget because nǹkan tó ṣe nígbà tí Mohbad, plus the fact pé wọ́n fún ẹ lówó to keep me in prison, mi lè gbàgbé yẹn. But ẹ yẹ ká move forward. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń gbọ́ mi, post girl yẹn ṣe, media personality yẹn tó ń gbé lamẹ́ríkà, ó wà very very important. Only 1% of Nigerians know what's going on. So Iyabo Ojo fans, don't come to my comments and talk rubbish.
Ah.
Priscilla fans, don't come to my comments and talk rubbish. Okay? I'm no longer in journalism. I'm just explaining to you what can kill you. Okay? Iyabo, má dá sí, ọmọ ẹ ti marry, ọmọ ẹ ló máa sọ̀rọ̀ fún rẹ̀. You don't come and do mother-in-law and be talking on behalf of your daughter because you're a Nollywood star. Nobody has time for that. Tí ọmọ ẹ Priscilla bá decide pé òun ò ní sọ̀rọ̀, okay, it is best. And for what I've seen, Priscilla has not replied that girl, that media personality. Okay? At the end of the day, anyone can reply whoever they want. Okay? Ngbà tí Biomi tí wọ́n send tips sí mi, ṣebí mo contact ẹ, did you reply me? No. That is why in media, there's something called "I can't confirm or deny." And that's a problem with Nigerians. Nígbà tí Nnamdi Kanu tán ló kú ní Italy, kí ni mo sọ? Mi ò lè confirm, mi ò lè deny, kó go live. Nígbà tí wọ́n ní Wike kú, kí ni mo sọ? Mo ò lè confirm, mi ò lè deny. Nigerians ní mo ní Wike ti kú, Nnamdi ti kú. We're so fucking illiterate in this country that one has to continue explaining things. If Priscilla does not want to reply that media personality, she doesn't have to. If Jux doesn't, he doesn't have to. Jux nìkan ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Jux dẹ̀ nìkan ló lè understand nǹkan tí mo sọ. Okay? This is the Yoruba version. Máa ṣe English version fáwọn Tanzanians. Okay? Ẹ má yẹ ká become stupid. Ẹ má yẹ ká lọ síbi tébi tí ń pọ̀nà Ìyábọ̀. Okay? Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́ máa ń gbé videos viral, ẹ gbé video yìí viral.
Ó ti go viral.
Okay?
Àti báyìí gbé.
Mi ò sí lamẹ́ríkà, mi ò sí UK, mi ò sí ní France, Italy or Germany tí màá ti pọ̀wó lórí TikTok. Let everybody see this because it's a safety issue. Ìyábọ̀, mo ṣe fídíò kan nígbà tí ẹ ń lọ sí Tanzania. The video, mo ti wá repost ẹ lórí Facebook. Mo ti post ẹ sórí Instagram for the first time because I don't post on Instagram anymore. Mo dẹ̀ ti post ẹ, of course, TikTok ni mo ti ṣe videos yẹn, ó ti wà lórí YouTube everywhere. Video yẹn talked about ẹ̀yin tẹ́ ẹ̀ lọ fún wedding Priscilla, eighth wedding yẹn. Is it seventh or eighth? The last one ṣá, ní Tanzania. Ẹ rọra o. Ẹ má lọ síbi tébi tí ń pànà, ẹ rọra, nǹkan ń ṣẹlẹ̀ ní Tanzania tẹ́ ẹ mọ̀ o. President Samia, Iron Lady ni o, kò gbaranu o. Election ń bọ̀, campaign ṣẹlẹ̀, wọ́n ti pa gbogbo opposition tán.
Ah.
Acid náà dà sórí main opposition leader.
Ah.
Ìyẹn kú, wọ́n choose ẹlòmíì, wọ́n fi yẹn sẹ́wọ̀n. Èmi ò dá sí politics ìlú kankan, ok? Bí mo ṣe wá sí, mo máa ń blog Trump administration finish lórí X mi, alright, but mi ò kí ń dá sí opinion politics. Mi ò campaign fún Tinubu, mi ò ṣe nǹkan kan nígbà election Tinubu. I'm not involved in politics and governance. When I was a journalist, I never reported them. Now, going to the point, there's a volatile election going on, and then the activists. Ìwọ tó péré l'activist, Ìyábọ̀, activist human rights kan ní ẹ, okay? Activist à ń jẹun ní tiẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, gbogbo yín máa jump sínú story. Ibi tí ẹ kẹ́ jump sí, ẹ̀ ní jump sí. Ìkọ̀kọ́ ni yóò jump sí ti bá mi ṣe.
Tọrọ mọ́ní tí ò kan everybody, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí bú Kẹ́mi Olúnlọ́yọ̀ tẹ̀ ń rán àwọn èèyàn kan wá nà mí lé mi. Okay, whatever you're doing with activism, okay, you are not the kind of activist we're talking about. There were two activists, Boniface Mwangi, okay, àti Agatha. Agatha is one of the Women of Courage awardees from the State Department in the US. Okay, Uganda and Kenya. Boniface, Kenya, Uganda. Àwọn ọmọ yẹn wọ Tanzania, wọ́n lọ ṣe activism fún opposition leader tó ń tì mẹ́wọ̀n, the second one. Tó yẹ pé nǹkan ṣẹlẹ̀ nílùú tiẹ̀, tẹ pé opposition leader number one, second one, ẹ tì mọ́lé. Àwọn East Africans ò ń ṣe bí Nigerians ò yábọ̀. Fọmọ ẹ sílẹ̀ o, East Africans are not Nigerians. Wọ́n máa ń band together ní. Nígbà tí Kenya activist àti Uganda activist, lawyer and journalist ní girl yẹn Agatha, tó ń wọnú Tanzania, tó ṣe human rights campaign kan release bọ̀bọ̀ yẹn, tí àwọn Tanzania support wọn. Kí ni Samia ṣe? President wọn Samia ní kí gbogbo authorities, àwọn security agencies, wọ́n deport wọn. Deportation tí wọ́n ń ṣe lásán o, wọ́n escort wọn nu plane o, wọ́n drive wọn lọ sí border Tanzania ni. Àwọn people yẹn mọ̀ bọ́ máa pa wọ́n nínú mọ́tò, but ìgbà tí wọ́n drop Agatha, wọ́n rape ẹ̀, wọ́n da ìgbẹ́ sí.
Ẹ dúró náà o, nínú write up tí mo kà ń sìn. Ah. Hey! Ah! Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run tóbi o. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ Ọlọ́run tóbi, Allahu Akbar. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ gbọ́ Ọlọ́run tóbi. Ah, kí ẹ̀yin Kìrìsìtẹ́nì fi ń gbọ́ Ọlọ́run tóbi? Hosanna, Hosanna, Hosanna! Àyíbàdàn ṣe ń gbọ́ Ọlọ́run tóbi. Ah! Ah! Ayé tó tó àkàmàrà. Ẹ wo àwọn ayé tó ń bú Lizzy Anjorin pé Lizzy Anjorin ló ṣe ìgbọ́kọ. Ìyá ìyàwó mà ti kọ́ síta pé mọ̀lẹ́bí ìyàwó mà ló ṣe gbogbo ìnáwó. Ah! Ìtumọ̀ ẹ̀ ni pé ọkọ ò ní nǹkan kan, ọkọ ò ná one penny. Wọ́n dẹ̀ wá ń bú Lizzy Anjorin. Wọ́n bú Lizzy Anjorin pé òun ló dáṣọ sọ́kọ lọ́rùn. Wọ́n bú Lizzy Anjorin tó rọra ṣègbéyàwó ní bòńkẹ́lẹ́. Wọ́n ní Lizzy Anjorin ló fowó fọ́kọ. Ẹ lọ kà á o, àwọn fúnra wọn náà ló kọ síta o. Wọ́n láwọn pé ẹnìkankan ò lẹ́tọ̀ọ́ láti sọ fún àwọn pé kí ọmọ àwọn má ṣe nǹkan tó bá ṣe òun lórí ayélujára, wípé àwọn làwọn ná gbogbo owó táwọn ná táwọn fi ṣègbéyàwó, àwọn làwọn ná gbogbo owó ẹ̀. Hey! Hey! Ọmọ tó wà lọ early 20s, òun ló sanwó tó fi fọ́kọ, ṣùgbọ́n wọ́n dẹ̀ ń bú ìyá tó ti above 40 ipò dáṣọ sọ́kọ lọ́rùn. Ah! Ayé tó tó àṣẹ nǹkan tẹ́ bá fi ń bú yàn, Ọlọ́run máa ń dà sí yín lágbájá. Ẹ̀yin lẹ bú ẹni tó ti above 40 tó fọkọ, tó forí ara wọn pamọ́, ipò ló fowó fọkọ, pò fọkọ akúṣẹ̀. Ẹ̀yin náà lẹ tún wá sọ pé ẹ̀yin lẹ fi owó fọkọ, ipe gbogbo ìnáwó tẹná pátá ẹ̀yin lẹ ná. Ibẹ̀ wá lọkọ tí wàá rówó tó fi fúnyàwó mọ́tò. Sórí bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá. Sórí bó ṣe yé wọ́ tó sọ wípé èèyàn rè ni, ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé ká ní, ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá, òye Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Torí gbogbo ayé tọlọ́run ní, gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní, ìyanu rẹpẹtẹ oríṣiríṣi, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọlọ́run ní. Tó bá làánú àdán kan wàá bá kan, tó bá tún la kan wàá tún bá kan. Gbogbo ayé tọlọ́run ní, gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní. Aṣọ ilẹ̀ náwó, aṣọ kọ́ olówó. Ah, kábíyèsí Elédùmarè! Mo dẹ̀ sọ́njọ́ náà lọ́hùn o wípé First foundation tẹ́ kọ́kọ́ rí lọ́hùn ní Tantalizer, ó ṣò pé kò sówó látara eyín ìyá kò lọ títí. Ẹ sì wọ́n pé kò sówó, ṣùgbọ́n Nàìjíríà náà ti kọ́kọ́ kówó jọ. Ah, ẹ wá ń bú Lizzy Anjorin. Gbogbo nǹkan tẹ́ wish Lizzy Anjorin, ṣé kò padà ṣe lórí ayé yín? Torí ẹ̀, rọra wo èèyàn tó máa wish nǹkan. Kò máa tí pòṣù kan, kò tí pòṣù 2, kò tí pòṣù 3. Ẹ̀yin fúnra yín lẹ tún kọ́ o. Ẹ̀yin fúnra yín lẹ kọ́ pé ẹ̀yin lẹ ṣègbọ́kọ. Ẹ lọ kà á, ó wà lórí Instablog Naija. Àwọn èèyàn ti gbé, ó ti go viral. Nǹkan tá a rí lásán o. Ìbẹ̀rẹ̀ máa sọ pé sí màmá ń defame o. Èmi ò ń defame èèyàn, mi ń bú ní èèyàn. I'm a innocent blogger. Ah ah, àṣà àwọn èèyàn wọ́n pẹ́ padà lẹ́yìn èèyàn. Ẹ lọ wo comment àwọn èèyàn lórí Instablog Naija. Ó wá di pé àwọn ìyá kan da, àwọn ìyá kan ò da, àwọn ìyá kan máa ń fọmọ wọn pamọ́ káyé má bàa rí sí wọn, àwọn ìyá kan máa ti ọmọ wọn sáyé. Mo ní èé ṣe bẹ́ẹ̀ lẹ gbé ẹrù sórí tẹ́ ẹ̀ fi ń bú Lizzy Anjorin, ẹ ti sáré padà nìyẹn. Ayé ò pẹ́ padà lẹ́yìn èèyàn o. Ah, ayé ò pẹ́ padà lẹ́yìn èèyàn. Ṣùgbọ́n Elédùmarè àtó ọṣẹ o.
Gbogbo ara ẹ̀ feces, wọ́n dẹ̀ filẹ̀ ń bẹ̀. It was inhumane. State Department send statement. US Embassy in Tanzania, gbogbo yín lẹ ní phone, expensive phones. Ẹ lọ Google ẹ̀, ó wà ní gbogbo Google. Ẹ lọ sí US Embassy of Tanzania, kẹ́ lọ wo nǹkan tó kọ ní Dar es Salaam nípa bí wọ́n ṣe dehumanize Agatha tó ṣẹ̀ṣẹ̀ gba Woman of Courage Award. Boniface náà ní wọ́n torture òun sexually, wọ́n náà gbé okó òun tó ń fi kíní kan tó gbóná fi mú okó òun. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́ tó máa sọ pé yìí ni celebrity tẹ fẹ́ celebrity kan o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Tanzania, ó tough o. Àwọn Kenyan tech boys, àwọn Kenyans are the best in tech àti Nigeria. Àwọn tech boys Kenya, wọ́n bá bọ́ sínú government website Tanzania, wọ́n hack gbogbo ẹ̀ délé. Imagine a government website hacked. Do you know what can happen? Gbà tán hack ẹ̀, wọ́n ti ẹ̀ bẹ̀rẹ̀ fún ransom tábà ní pé ransomware. Kí ló ń ṣe? Wọ́n hack gbogbo government websites. Wàhálà wa dé. Samia ní kó shut down Twitter. I did videos on this. Ó wà lórí Instagram yẹn sìn. I did all those videos.
Ẹ wo ìgbà tí àwọn, kí lorúkọ ẹ, kí lorúkọ ìlú Burkina Faso, tí wọ́n fẹ́ build ìlú wọn. Ṣẹ́rí, Nigeria will never be great. I won't lie to you. Ẹ bá lọ gbàdúrà ṣọ́ọ̀ṣì, kẹ́ lọ gbàdúrà mọ́ṣáláṣí, kẹ́ gbàwé kọ́ máa kúkú dànù. Ìgbà tí àwọn Burkina Faso tí wọ́n yan president wọn, Ibrahim Traore àbí Traore, tí wọ́n bá ṣe ń build ìlú wọn kí ìlú wọn dá, wọn fààyè gba gbogbo content òṣòrí social media. Bí ìlú wọn ṣe máa dà tán, wọn kékeré àtàgbà ní gbogbo wọn ṣe kí oníkálukú lè rí jẹ, kẹ́ni kankan má bàa fọjọ́ ọlọ́jọ́ lọ pẹ̀lú àìsàn kékeré, kó oníkálukú rí good things. Ọmọ yín bí Burna Boy, Burna Boy, olúwa bọ́nà, ó lóun fẹ́ lọ kọrin fún wọn lọ́fẹ̀ẹ́, ó fẹ́ fi distract wọn. President wọn ní padà síbi tó ti ń bọ̀, ìlú yín ní kẹ́sì lọ́ọ́ máa ṣe wèrè yẹn, ìlú yín ni àwọn youth náà ti lọ́pọlọ, ẹ lọ́ máa ṣe. Burna Boy, Burna Boy fẹ́ lọ kọrin fún àwọn Tanzania, Burkina Faso lọ́fẹ̀ẹ́, tí ó sì kọrin fún wọn lọ́fẹ̀ẹ́ Nàìjíríà. Wọ́n lè dànù, wọ́n lè bí jìgà, wọ́n lè bí ajá, wọ́n ní gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. President yẹn ní òun ò fẹ́. Hold it to yourself there. Don't come and manipulate, don't come and distract our youth. Wọ́n yẹ lè dànù. Nàìjíríà lọ sí lọ́pọlọ, torí làwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn mọ̀ pé wọn ò lọ́pọlọ bọ́ ṣe wà yẹn. Wọ́n ń pẹ́ ọpọlọ wọn. Tó bá ti dà wọ́n lọ báyìí, wọ́n lọ báyìí nìyẹn. Tó bá ti dà wọ́n lọ báyìí, wọ́n lọ. Ṣẹ́ni táyì fi ń wé Davido, ìpolówó ju Davido lọ, àṣẹ àwọn ìgbọ́kọ̀ náà ṣe fún. Eléyìí ga. Ṣẹ́ni táyì ló lówó ju Davido lọ rè? Ẹ̀yin tá fi ń bú Davido, ẹ̀yin olórí burúkú tá ẹ̀ bú Davido tiwa 002, ah sorry, 001 of Nigeria Association. Ṣẹ́ni tá fi ń bú olú ọmọ Davido rè? Ṣẹ́ni tá fi ń bú Davido rè? Ẹ̀ ní ṣe gbangba tírí dìgbà.
Ó ní kó shut Twitter up, but àwọn Kenyan tech boys
Gbogbo ẹ̀ tí, ah, bátìrì mi ti lò.
Ìgbà tí wọ́n wá mú
Ẹ sọ̀rọ̀ kí àyà wa, fóònù mi ti fẹ́ kú.
Wọ́n torture Agatha, wọ́n wá double up on it. Ó ní kó close down Twitter. Gbà yẹn lèmi wá ṣe fídíò tèmi tí mo ní ẹ̀yin tẹ́ ń lọ sí Tanzania, ẹ má lọ síta o.
Ẹ ṣùrùpọ̀ o. Ẹni olúwa, gbogbo yín tẹ máa lẹ máa lọ wá animal kan bí kan, ẹ má ṣe yẹn o. I did a video. Be in one place together. Don't say you're going for an after party after the party at some club you don't know. Tanzania is hot right now. So at the end of the day, I did the videos. As of 2 days ago, Samia has shut down Twitter permanently. Oh, my excuse to give. Oh, and gbogbo international media. I posted all this stuff. Mo dẹ̀ ṣe video. President Suluhu Hassan ó ti shut down Twitter and told the world media because of pornography.
Ó ti fẹ́ kú, fóònù ti fẹ́ kú.
Ṣùgbọ́n pé tí president ló bá lóun shut down nǹkan nítorí pornography, òun fẹ́ káwọn èèyàn máa pornography, that's a good excuse. Nǹkan tó fi shut it down kan yẹn is because nǹkan táwọn tech people ń ṣe àti information tó ń wọlé. Twitter is the only one on real time o. X nìkan ni real time o. X ní beta chat ń sìn tó lè máa chat back and forth. Irú àkọ́bá lè da elections rú. Ṣó ti yẹ obìnrin yóò fẹ́ kúrò ní power o? Ẹ ti gba ìdí àmì lóbìnrin. Ẹ lajú sílẹ̀. Ìyábọ̀, ṣé wàá rí girl tó ń bú ẹ yẹn? Media personality ni. Òun wà lamẹ́ríkà, ó sá lọ ọbẹ̀ ni o. Wọ́n fún ní green card, wọ́n fún gbogbo ẹ̀. Many journalists have fled. Bí mi náà ṣe flee Nàìjíríà nígbà tí gbogbo yín tẹ̀ ń promote Adàmí àti Adétàn tó ń post number mi tán ní kí wọ́n á lù mí lé mi. Gbogbo Harassment tí mo go through, Ìyábọ̀ òde ń rìn nínú comments.
Ọlọ́run ó máa kú.
Èmi náà ti flee Nàìjíríà o, mi ò lè ever padà wá pẹ̀lú gbogbo ìyà tó jẹ mí lọ́dọ̀ ilé Olúnlọ́yọ̀. I ain't coming back there. Bí Màwíńgè ṣe lọ sí Amẹ́ríkà nìyẹn o. Nǹkan tó pọ̀ sí ọmọ ẹ̀ ni pé kọ́ má fi content creation wedding wọn, honeymoon wọn London, kan fi da Tanzania rú because àwọn need attention, wọn fẹ́ distraction. So leave it alone, Ìyábọ̀. They don't want distraction of Priscilla's dress, Priscilla's content, jokes. Jokes mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Jokes ò dẹ̀ lè sọ̀rọ̀ because side Samia ni jokes wà. Okay, family jokes, ọ̀rẹ́ presidency ni wọ́n. So ẹ dákẹ́ o. Ẹ má ẹ̀kọ́ ṣe Priscilla léṣe o. Ẹ má ẹ̀kọ́ fi Priscilla ṣe specimen o. Ẹ má ẹ̀kọ́ fi Priscilla ṣe ẹni tó máa fi ṣe example o. Ẹ dákẹ́ o. Ẹ lè lò ó. Ẹ má sọ di social media fight. Mo ti sọ tèmi ò, Ìyábọ̀. Mi ò kì í wrong o. Mo ti sọ tèmi o, mi ò ń ṣe prophetess o. Mo ti kìlọ̀ fún gbogbo yín o.
Uwe ó máa sọkún, ó máa sọkún uwe. Àbí báwo làwọn Burkina Faso ṣe ń kọrin yẹn fún president wọn gbà tó ń bọ̀? Uwe ó máa sọkún, ó máa sọkún, uwe ó máa sọkún, ó máa sọkún. Ẹ̀wẹ̀ jẹ́ máa lọ, fóònù mi ti kú. Ó ti lọ. Á padà wá lọ́la. Ẹ jẹ́ àrẹ kọ́kọ́ lọ wò ná nǹkan tí gbogbo yín bá rí. Ọ̀la kọ́ọ̀lì ilẹ̀ máa ṣe. Mo dẹ̀ lè padà wá lálẹ́ o. Ṣé kí n padà wá lálẹ́? Màá kọ́kọ́ béè lọ́wọ́ ọkọ mi. Tọkọ mi bá fà attention, mi ní wá lálẹ́, ṣùgbọ́n tọkọ mi ò bá fà attention, màá wá lálẹ́. So gbogbo yín, ẹ lọ ṣe tàfíà, ẹ lọ tàfíà, ẹ lọ tàfíà, ẹ lọ wò káàkiri. Gbogbo yín wá kó gbogbo nǹkan tẹ bá rí. Tó bá dalẹ́, ẹ jẹ́ àṣeṣe. Fóònù mi ti lò, ó ti wà ní 14%. Ẹ jẹ́ kí n wo TikTok, wà ní 16%. Everybody, ẹ lọ look, walk around, shop around, shop around, shop around, shop around, shop around, shop around. But ẹ máa look. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ mi. Ọkọ ẹ̀ ṣe máa need attention mi lálẹ́? Ọkọ mi kí má yọ̀ òun lẹ́nu. Ẹ mọ̀ kọ́ tẹ́lẹ̀, tẹ́ bá rí mi lálẹ́, fine. Tẹ́ ẹ bá ti rí mi lálẹ́, ẹ lọ ẹ shop around. Tó bá dọ̀lẹ́ yín wá dà wá. Ah, he's working rich. Ah, okay o. Okay. No problem. Okay. Máa wá, máa try, máa try. Máa try, máa wá lálẹ́. Ẹ jẹ́ kí lọ ṣáàjì fóònù mi. Ẹ máa fọ. Kọ́lé la máa ṣe kọ́lé. Ẹ máa yẹ kọ́kọ́ mi gbọ́. Mo like gbẹgbọrún. Mo like èké. A máa jọ ṣèké lálẹ́ ni.